Tí amúgbálẹ́gbẹ̀ẹ́, ìyẹn olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Ọ̀gbẹ́ni Wálé Ajétúmọ̀bí, ọ̀rọ̀ tó sọ nípa àwọn olùwọ́de EndSARS lọ́dún 2020 ó mà ti di ariwo ńlá, tó sì jẹ́ pé ń ṣe lọ̀rọ̀ náà ló ń jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára dàsìkò tí a wà yìí. Ẹ rántí wípé lọ́dún 2020 ní àwọn ọ̀dọ́ ni wọ́n ṣe ìwọ́de láti tako àwọn ọlọ́pàá tó ń gbógun ti ìdígunjalè, ìyẹn Special Anti-Robbery Squad tó ń pè ní SARS, tó sì jẹ́ pé lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 náà, the 20th of October 2020, ní ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tó mì gbogbo Nàìjíríà títí ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ̀sùn kan àwọn sójà orílẹ̀-èdè yìí ìbọn ṣínà fún àwọn ọ̀dọ́ tó ń ṣe ìwọ́de lágbègbè Lekki Toll Gate ní ìpínlẹ̀ Èkó, èyí tó jẹ́ pé lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà ní ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2020, níṣẹ́ làwọn ọ̀dọ́ tí inú bí tán fẹ́ gbẹ̀san bí wọ́n ṣe pa àwọn ará wọn iná yà sí ojú ọ̀nà tó sì ń dáná sun dúkìá. Kódà nígbà náà wọ́n dáná sun àwọn dúkìá ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ti di ààrẹ nígbà náà. Bẹ́ẹ̀ ni wọ́n dáná sun iléeṣẹ́ tẹlifíṣàn Tinubu tó ń pè ní Tẹlifíṣàn Continental, èèyàn TVC, lágbègbè Ìkòsí-Kétu ní ìpínlẹ̀ Èkó. Nígbà tó ń kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀, Wálé Ajétúmọ̀bí tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún gómìnà Babájídé Sanwó-Olú, ó mà jẹ́ kó di mímọ̀. Ó ní ní ọjọ́ kan yóò jọ́ kan, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò EndSARS tó jẹ́ wípé àwọn tó dáná sun dúkìá onídùkìá bí wọ́n ṣe dáná sun gbà náà, ó ní ìṣẹ̀lẹ̀ náà àti ìtàn ẹ̀, ó ní yóò tó hàn síta, táwọn èèyàn yóò sì rí àwọn àwòrán àti àwọn fídíò tí ó bani lọ́kàn jẹ́ tó lè bani lẹ́rù bá ṣe pa wọ́n ní ìpakúpa. Wálé Ajétúmọ̀bí wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tó lọ́wọ́ nínú bá ṣe lọ dáná sun tẹlifíṣàn Tinubu, èèyàn TVC Continental tó wà lágbègbè Ìkòsí lọ́nà Kétu, ó ní gbogbo wọn làwọn agbófinró ti mú tó sì ti padànù, èyí tó lo òyìnbó tó pè ní hunted and executed. Ọ̀rọ̀ tí Wálé Ajétúmọ̀bí sọ yìí ló máa di ariwo ńlá táwọn èèyàn fi ń kọ́ ha pé afẹ́fẹ́ ti fẹ́, wọn ti rí fùrọ̀ adìyẹ. Oníṣèbọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Èkó ń sọ látọjọ́ yìí ni pé wọn ò pa ọ̀dọ́ kankan lásìkò ìwọ́de EndSARS. Wọ́n ní nísìsiyìí tí Wálé Ajétúmọ̀bí tó ti wá fẹnu ara ẹ̀ jẹ́wọ́ pé àwọn agbófinró wọ́n pa àwọn olùwọ́de náà, ó ní nǹkan tí ó jẹ́rìí máa jẹ́ mi nìṣó nílé yìí, àti pé àṣírí ó ti padà hàn síta. Nígbà tọ́rọ̀ yìí ti ń jà rìnrìn tó sì ní kò dùn mọ́ gómìnà Sanwó-Olú nínú ní Wálé Ajétúmọ̀bí mà lọ tún ọ̀rọ̀ náà sọ. Níṣẹ́ ló jẹ́ kó di mọ̀ pé wọ́n fẹ́ kó bóun ni wọ́n sì fẹ́ gbé ọ̀rọ̀ náà lọ síbi tóun ò gbà lérò. Wálé Ajétúmọ̀bí ó wá jẹ́ kó di mọ̀ pé tóun sọ ni pé lásìkò tí àwọn ọ̀dọ́ tó ṣèwọ́de náà tí wọ́n ń ja olè tí àwọn agbófinró tó fẹ́ lọ ká wọn lọ́wọ́ kò iná ṣínà bá fún wọn, tó sì ní lásìkò ìgbà náà làwọn òyìnbó àwọn agbófinró ṣínà bá fún wọn padà tán sì borí wọn. Wálé Ajétúmọ̀bí wá jẹ́ kó di mọ̀ pé ńbò lòun ti sọ wípé wọ́n pa àwọn ọ̀dọ́ lásìkò ìwọ́de EndSARS, òun náà fẹ́ gbé ọ̀rọ̀ náà síbi tóun ò gbé sí ni, wọ́n sì fẹ́ fi ba òun ní orúkọ jẹ́ ni. Ní báyìí, ọ̀rọ̀ tí Wálé Ajétúmọ̀bí, olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún gómìnà Babájídé Sanwó-Olú, sọ nípa àwọn olùwọ́de EndSARS ọdún 2020 ó ti di wàhálà táwọn èèyàn sì ń sọ nípa ẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.